Somebody just me, come talk about it. Love. Somebody come around, let's have a gist. I mean, gist about love.
MSP on the mix, baby.
Right now, I know better. Another sọ̀rọ̀ fún ní, orí yóò sọ̀rọ̀ fọ́lá o. I know, I know, I know, I know. Another sọ̀rọ̀ fún ní, orí yóò sọ̀rọ̀ fọ́lá o. I know, I know. Àṣírí ń bẹ o.
Ẹ káàárọ̀ o, ní ọkùnrin, ní obìnrin, ní ọmọdé, ní àgbà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ mi ò yí padà, orúkọ mi ni Afọlábí Afọláyan. Nípa ìtàn ọ̀rẹ́ mẹ́ta tá à ń sọ lọ ní ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹ ti máa máa dóde èsì àti ibi tí ó máa já sí nípa ìtàn tá à ń sọ lọ nípa ọ̀rẹ́ mẹ́ta. Anonymous blogger ò tí fún wa ní ìtẹ̀síwájú lórí ohun tá à ń sọ lọ ní ọ̀sẹ̀ tó kọjá. Ibi tí ẹ gbọ́ dé ní ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni a wà báyìí. A wá fi àsìkò yìí sọ fún Anonymous blogger wípé tó bá ṣe ń gbọ́ ètò yìí àbí ẹni tó bá mọ Anonymous blogger wípé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ń retí o. Wọ́n fẹ́ gbọ́ ìtàn yìí síwájú sí i kó lè kọ́ ọmọdé àti àgbà ní ọgbọ́n. Kí Anonymous blogger kó bá a fi ìtàn yìí ránṣẹ́ kí á tún lè máa kà á síwájú sí i.
Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa gbà bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀,
Ẹ ṣé o.
Àmín.
Olúwa gbà bẹ́ẹ̀.
Àmín.
Ẹ níparí ohun gbogbo, ẹ jẹ́ ká láyọ̀ láti lè yìn lógo. Ẹ jẹ́ ká láyọ̀ láti lè fi ọpẹ́ àti ìforúkọ yín. Ẹ jẹ́ ká láyọ̀ láti lè kígbe Hòsánà. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́.
Olúwa ò ṣé.
A dúpẹ́ torí pé ẹ ti gbà.
Olúwa ò ṣé.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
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 Hallelujah. Ògo f'Elédùmarè.
Kristi.
Hallelujah.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á pàánù àti ààbò yín
Àmín, àmín. So, báwo ni movement yín?
Movement mi lẹ́yìn ò really pọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Tẹ́yìn bá ti jáde ńsìn, èmi náà máa jáde. Mo ní meeting pẹ̀lú àwọn useful youth, ká sọ̀rọ̀ ìṣítí sí wọn létí, ká fi ọ̀rọ̀ Bíbélì ká fi bọ́ wọn yó, ká fi ẹ̀mí àwọn olè ká fi máa tọ́ wọn sọ́nà. Bẹ́ẹ̀ ni. So lẹ́yìn yẹn, màá padà wálé, màá freshen up, mo dẹ̀ máa dáná, màá tún wá jáde padà, máa lọ sí church. A ní meeting àwọn obìnrin lélẹ́ mi yìí. Bẹ́ẹ̀ ni, àwọn obìnrin tó lè dòdì mú, àwọn obìnrin tó lè jagun. Tẹ́yìn ọkùnrin bá ń ṣèrẹ̀wẹ̀sì báyìí, káwọn obìnrin yẹn kọ́ jagbà mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, kó fi àdúrà máa faṣọ ya máwọn èèyàn lọ́rùn, kó wá máa ṣe àwọn evangelism oríṣiríṣi, àwọn tó máa ṣàdòdì mú ṣá.
That is good. Ẹ̀mí máa gba ẹnu yín sọ̀rọ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ̀mí máa máa mí sí yín lára.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ̀mí ṣe sọ.
Àmín Jésù.
Now, mummy, tẹ́ bá dé ọ̀dọ̀ àwọn useful youth.
Yes, Okay, sir.
Ẹ jọ̀ọ́, àwọn tó ń lọ rán mi káàkiri church nípa sister mi ti tó lóyún. Ẹ mọ̀ pé wọ́n yẹ gan ti ké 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 bá dẹ̀ ṣe bò tó kó máa kàn sí gbogbo ayé. Sister mi ti náà wọn lójú tì. Ṣe náà tún ló ń pèsè sórí Instagram pé Arriving
Arriving soon. Tí ẹ̀kọ́ tó máa fi date tó wọ́n expect síbẹ̀.
Àkọlé sọ pé ọmọ Jésù dúró lórí burúkú ni.
Ẹ oyún ẹ̀sìn. A dẹ̀ try tó lórí Sister Rántí kó má lọ gbóyún. But àwọn ọkùnrin tó fún Sister Rántí lóyún gan, wọn ní làákàyè. Ṣé wọn lójú ni? Kí ló ń ṣàwọn ọkùnrin òde òní tọkọ wà tasteless báyìí? Irú Sister Rántí yẹn ló lọ ń fún lóyún. Sister Rántí a sì mọ́ ṣe bíi pé nìkan ìfọwọ́n.
Wọ́n yẹ jọ bí gbòòrò báyìí káàkiri sí bákan bọ̀.
Ṣáàfihàn ló tún fún Sister Rántí lóyún?
Àfin ni.
Ṣó fẹ́ bí half caste ni? Ah, Jésù.
Ẹ mọ̀ pé ó máa ń sọ tẹ́lẹ̀ pé òun fẹ́ fẹ́ òyìnbó fún ilé bí half caste.
Ó fẹ́ bí half caste.
Ìgbà tó lé òde mọ́ òyìnbó.
Ló wá lọ ń bòrò. Ẹ̀mí àwọn wòlíì. A dẹ̀ try tó fún Sister Rántí. Ẹ gbọ́dọ̀ ṣe wà yẹn, ẹ̀mí mọ́ fi hàn mí o. Wípé tí wọ́n bá try láti ṣẹ́ ọmọ yẹn, tí wọ́n bá ṣe ń ṣẹ́ ọmọ yẹn lọ sínú ọ̀run àpáàdì, wọ́n máa tẹ̀lé.
Ẹ̀mí ti fi hàn
Ẹ̀mí ti fi hàn mí pé ikú ló máa là lọ fún wọn. Ọmọ yẹn dókun ẹ̀mí wọn mú ni, ó ọ̀gì ẹ̀ báyìí ni. Tó pé Sister Rántí dàbò oyún ṣiṣẹ́ ni. Yẹ àwọn àtọmọ yẹn jọ ń lọ inú iná ìléru ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ṣẹ.
Ọmọ mi ṣe pé máa ń blunt gan. Bí a bá fi address àwọn useful youth yẹn, ẹ má fi gbogbo ẹnu sọ.
Kì í má fọ̀rọ̀ Sister Rántí ṣàkàwé. Ipa tí wọ́n ti ta.
Ẹ má fi ṣàkàwé. Ṣe ti gbọ́. Ẹ bá ti máa sọ nípa ẹ̀kọ́ sọ fún àwọn youth kan máa rìn kúrin.
Bí Sister Rántí. Kì í má tún ṣe
Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ kàn fẹ́ kẹ́ yín olórí, kẹ́ má fi Sister Rántí ṣe ẹ̀mí into details.
Into details.
Ẹ má sọ bẹ́ẹ̀, ṣe ti gbọ́.
Okay, sir. Okay, sir.
Torí bòró tó fẹ́ yẹn náà, káwa bá ṣe máa lọ bá fún evangelism, bá ṣe máa church.
Ká máa mú àwọn náà lọ church.
Ṣe dá mi pé wọ́n ní Muslim ni.
Lẹ́yìn.
Ẹ but àmọ́ bá ṣe máa gbàdúrà fún.
Bẹ́ẹ̀ yàtọ̀ wọn àtọyún ẹ, Ọlọ́run aṣọ
Ẹ ṣé gan. God bless you, mami.
Daddy, Ọlọ́run aṣọ yín ló máa ṣọ.
Okay, ẹ̀ ń gbàwé lọ́wọ́.
Yes, sir. Ẹ ṣé.
God bless you. Okay, so màmá ṣé àmọ́ mi kò lè. Okay, God bless you.
Ọlọ́run aṣọ.
I love you with the love of Christ.
Àwọn ọ̀rẹ́ mi, tó bá rí gold tí mo ṣẹ̀ṣẹ̀ rà sí, ó bá bàjẹ́ torí gold wà very very expensive. A nígbà tí mo rà tán gan, ọkọ mi ní kí ló dé tí màá fi ra dúró gold rẹ̀. Mo jẹ́ kó yẹ pé gbára là ń búra, nǹkan tó rìn nìyẹn, òun ò tẹ̀lé sleep on it at all.
Kristi Jésù máa kó sínú ayé ọmọ. Ìgbà tó gbá owó gold yẹn, ìjẹ́ ìwòsàn ìdá mẹ́wàá bí? Ṣé ò sọ̀dá mẹ́wàá fún Kristi? Ẹni tí ò bá sọ̀dá mẹ́wàá, mẹ́sàn-án tó kù ó máa fi wà àìsàn ni. Bẹ́ẹ̀ ni. Dúró, ṣé wò mọ̀ pé wọ́n ní pé ohun ayé abáyé lọ ni? Ẹ́ owó à ń kó, òun kó material things, owó à ń kó jọ, ìgbésí ayé òkan tiẹ̀ fìyìn fọlọ́run. Ẹ́ ògbó lórí tó ní ayé mi fọlá fún ọ Jésù, ẹ̀mí mi fògo fún ọ o Jésù. Ayé ò fọlá fọlọ́, ẹ̀mí ò fògo fún, ìgbésí ayé ò bu ìfọlọ́. Ẹ̀yin méjèèjì ẹ̀kọ́ tiẹ̀ wá máa tiẹ̀ máa act responsible àtọ̀. Ẹ́ ìwọ náà wo gbogbo skimpy skimpy tẹ̀ ń wọ̀ káàkiri, gbogbo tó ló ṣí ilẹ̀ yìí. Ẹ́ ṣé tí ẹ lè fi wà jọ mí ni? Ẹ wo àtúnṣe gbogbo ẹ̀ náà, wọ́n á sì jọmọ, á sì jọ èèyàn náà, á sì jọ èèyàn. Ẹ ṣáà ṣí gbogbo ẹ lẹ̀, ìwọ kẹ̀ ìdẹ̀ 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 òun fẹ́ rálẹ̀ báyìí. Òun ti bímọ, èmi ti bímọ. Ṣé wọn kò fẹ́ wá bí kò settle down sí i?
So fellow married woman ẹgbẹ́ ẹ̀ ní ẹjọ́ máa sọ̀rọ̀ ẹ̀ jọ́ torí Ọlọ́run. Má mú tèmi mọ́. Like, má mú tèmi mọ́. Ó bí báyìí, ìwọ ti ríbi sọ ẹrù ẹ kalẹ̀ sí. Madam náà dẹ̀ ti ríbi sọ tí wọ́n kalẹ̀ sí. Ó wá pè ìwọ, ó kó sí tó kó sí, ó pè ọkọ ẹ̀ ni. And tó náà dẹ̀ kó sí, ó wá pè ọkọ ẹ̀ ni. Ṣé wá rí mi tí mo jẹ́ third party yìí? Leave me out of it. Ẹ jẹ́ kí n dá wà. Thank you, madam.
Ọ̀rọ̀ ọkọ yẹn náà ni. Irú fúnra náà dẹ̀ mọ̀ pé ilẹ̀ obìnrin ò kì í pẹ́ ṣú. Ìgbà wo gan ló tó fẹ́ settle down?
Ẹ ṣùgbọ́n yẹ kí nǹkan tó yẹ kí wọ́n máa sọ látàárọ̀. Èmi ló ń bú. Ó kàn ń bú mi, ò ń bú mi. Madam Jaiye, ìwọ náà ṣe kíá. Ó ṣàlẹ̀ ní àwa méjèèjì àti lọ́mọ, àwọn ọmọ wa wà lóyìn. So ìwọ náà wá nǹkan ṣe kan. Kò sákòókò.
Tí kì í bá ṣe pé ó jẹ́ childhood friend tí mo ti mọ̀ ẹ́ tipẹ́tipẹ́ pé ó má ṣe pé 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 pé. Ìbá ní á ọ̀rọ̀ dá lẹ́nu ẹ o, ó sáwà gan o, pẹ̀lẹ́. Anyways, ó bí báyìí, ilé Ọlọ́run tèmi kò ní ṣú láéláé. Ìgbà tó máa yẹ mí, tó máa yẹ ògo mi, Ọlọ́run máa ṣe fún mi. Ṣíkẹ́nà.
Òótọ́ ọ̀rọ̀ máa ń kan lára yín.
Jaiyola, sórí ó ní bọ̀dá kan báyìí ní church wa. Brother in the Lord la máa ń pè wọ́n. Ọ̀bọ̀dá ní ìlú orúkọ wọn ní sùúrù.
Somebody just me, come talk about it. No.
Kí ni introduce ẹ sí bọ̀dá
Mo ń bọ̀, mo ń bọ̀.
Somebody come around, let's have a gist. I mean, just about love.
Wọn náà dẹ̀ sọ pé dey play.
Right
Ẹ ṣé wà ní ìwọ náà wù yìí? Ṣé wà ló ń wù yìí ni? Ẹ wá ṣọ́run ẹ, wá ṣọ́run ẹ, aṣọ́run ẹ wọ́n ń bálẹ̀, ó ń bálẹ̀ jà. Ló wá sọ̀rọ̀ ẹni tọ́nátọ́nà wà rí sí. Kí leléyìí? Ṣé ẹ̀kọ́ tiẹ̀ kì í ka Báíbù rárá ni? Ṣé wọn kì í ka Bíbélì ẹ̀ rárá ni? O ò níwèé mímọ́ Ọlọ́run ni. Second Corinthians 6:14, ó ní ká má da àìdọ́gba yẹn, ká má dà papọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Ìwọ tí mix gbogbo ẹ̀ pọ̀, ó yẹ kí inú ayé mi kó máa reflect lára ẹ̀yàn ọmọ mi màá ṣe ń bá yín rìn. Ẹ́ ó wá dàbí pé bí àwọn wòlíì ò fẹ́ captivate ọkàn yín, àgàgà ọmọ Jayé yẹn ní èṣù tó wà nínú ẹ̀, ó lé 55. A máa ní láti gbé lọ sórí òkè bíi 15. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọmọ yẹn nídìí ẹ̀mí Ọlọ́run nínú ayé, a máa ní láti sún mọ́lẹ̀ láàrin àwọn wèrè.
Rebada sendari, karibrada sondoria. Jesus! Father, you are good. Lord, you are wonderful. Hallelujah. Dàbí ti Jésù. Agbára, agbára,
Ti fẹ́ máa lọ báyìí.
Orúkọ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run ìyanu, ó sọ nínú ọ̀rọ̀ rẹ, ó ní ìwọ yóò lọ síwájú wa. Bàbá, ọmọ rẹ fẹ́ rìnrìn àjò. Go before her in the name of Jesus.
Àmín Jésù.
Gbogbo ohunkóhun tó lè fa ìdíwọ́ dínà, Olúwa bá wa mú un kúrò.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
The Lord has gone before you.
Oh, thank you very much, Daddy.
Wàá gba ìbùkún níbẹ̀.
Àmín Jésù.
Ojú òní ti yín o, mọ́mí.
Àmín Jésù.
Ẹ lè wá, ẹ tètè wá máa lọ kẹ́ má miss flight yẹn.
Ah, Daddy, ah, ẹ tètè máa lọ sìn báwo? Ṣé lílẹ̀ máa ti máa sọ goodbye ni? Ṣé bí airport ló yẹ kẹ́ ti máa sọ goodbye, kẹ́ ṣe goodbye hug and everything?
Ah, mọ̀mí, ẹ wo, ó fẹ́ rẹ̀ mí. No, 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 I'm strong.
Ah.
Mo kàn ń fagídí gbé ara mi ni. And I have to be strong for you. Ó ní gbogbo èyí tí mò ń ṣe, I'm really strong. Ṣùgbọ́n Olúwa máa sìn yín lọ.
Daddy, Daddy, Daddy.
Mọ́mí, mọ́mí.
Ah, báwo lẹ ṣe máa sọ pé kí n wara mi lọ sí airport? Ṣé máa fẹ́ kí n mú cab ni? Rárá náà, kò sí bó bá ṣe fẹ́ rẹ̀yìn tó, ẹ̀mí àwọn wòlíì àá fún yín lókun àtagbára. Ah, níbo lẹ fi gbàgbọ́ yín sí kẹ̀? Tó yẹ pé tẹ́ ẹ bá ń wà ní ìbèbè kú báyìí, kẹ́ ẹ bá bá ikú sọ̀rọ̀, ikú àwọ̀gbó lọ. Ó yẹ kẹ́ ẹ ti fi ìfèrèfọ̀ kẹ́ ẹ fi lé àárẹ̀ yẹn bọ́ta.
Re brada zondori kari brada senteri alaba.
Sí, sí,
Kabasatali karaba santalia. Jehovah.
Sí.
Gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun àìsàn. Jésù. Mọ́mì,
Olúwa ṣeun. Yes, sir.
ṣé ẹ dẹ̀ lérò pé kí n gbé yín lọ sí airport?
Daddy, ẹ̀yin lè máa gbé mi lọ sí airport. Ah, bí aya ṣe ń ṣe ìtọ́jú ọkọ, bẹ́ẹ̀ náà lọ́kọ gbọ́dọ̀ máa ṣe ìtọ́jú aya. Abẹ́ ti gbàgbé ọ̀rọ̀ Bíbélì ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹsẹ̀ Bíbélì là ń tẹ̀lé nínú ilé yìí, torí ẹsẹ̀ Bíbélì yẹn òun làwa fi ṣe ìpìlẹ̀ nínú relationship yìí. Daddy, ṣé ẹ ti gbàgbé nǹkan tí ìwé First Peter chapter 3 verse 7, ẹ ti gbàgbé nǹkan tó sọ ni?
Ah, mọ́mì, ẹ tún dé pé ẹ̀yin ọkọ ẹ máa ṣaya yín gẹ́gẹ́ kí àdúrà yín má bàa ní dènà nínú. Ọ̀dà, ó ti yé mi. Kò sí wàhálà. Kọ́kọ́rọ́ mọ́tò.
Àná tí òní náà ní gbẹ, tá a bá yìnbọn a máa ń tún kiri ní ìlọ́po lọ́nà méje méje, ẹ̀mí àwọn wòlíì á máa dá padà fún yín.
Mọ́mì, ó ti ń jọ ọ̀fọ̀, ó ti ń jọ ọ̀fọ̀.
No, sir.
Ẹ má pọ̀fọ̀ nílé Ọlọ́run.
Irọ́, mo fi ń ṣàkàwé ọ̀rọ̀ ni sà, pé tẹ́yàn bá yìnbọn ẹ̀mí pọ̀ máa fi búlẹ̀tì mi padà sínú ẹ̀.
Ah, kàwé yẹn o. Tàbá tí ń sọ̀rọ̀ tó jọmọ́ bíi wípé àgbérò ni kún gbọ́wọ́, àyànlọ àyànbọ̀ lọ́wọ́ yẹnu, bàbá yìnbọn máa ń tú kiri, ó ti ń jọ ọ̀fọ̀.
Ó ti ń jọ bí ọ̀fọ̀ àmì. Mo ní Kẹ́mi àwọn wòlíì ṣàdarapọ̀ mọ́ yín lọ́pọ̀ lọ́nà méje méje.
Ẹ̀mí àwọn wòlíì ò lọ pẹ̀lú yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ daddy, ó yẹ jẹ́ á máa lọ.
Ẹ ṣé, ẹ jẹ́ ká máa lọ. Okay, no, ẹ jẹ́ kí n bá yín. Let me carry it for you.
Ẹ ṣeun sir. I cover this house with the blood of Jesus.
It is covered.
I covered everything in this house with the blood. I cover this chair with the blood of Jesus.
Yes.
I cover this magazine with the blood. I cover this TV with the blood of Jesus.
Amen.
Ìwọ TV yìí gbóhùn Olúwa o.
Amen.
Ìwọ tẹlifíṣàn yìí, egungun gbígbẹ ni ẹ gbà yìí.
Àmín Jésù.
Egungun gbígbẹ ni TV yìí gbà yìí.
Oh, Jesus.
Ó ìwọ TV yìí, ẹ̀mí àwọn wòlíì bá ẹ wí o.
Daddy.
Láti wákàtí ìlọ, ẹ̀mí àwọn wòlíì àtàràbọ̀ wọ inú tẹlifíṣàn yìí. Ó máa ti ara ẹ̀ ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Àmín. Àmín Jésù.
Ní agbára Ọlọ́run, oh my God. Ẹ̀mí àwọn wòlíì máa ti inú tẹlifíṣàn yìí mínísítà sí daddy. Tó bá wo daddy, ẹ máa máa wo Yorùbá fíìmù báyìí, ẹ̀mí àwọn wòlíì á máa sọ àsọtẹ́lẹ̀ sí yín ni.
Àmín. Bẹ́ẹ̀ni.
Ẹnu wọn kàn máa múùfù ní ibò àsọtẹ́lẹ̀ lẹ́yìn máa máa gbọ́.
Àmín Jésù.
Ẹ̀mí àwọn wòlíì àwa ṣíjìbò yín.
Àmín Jésù.
I cover this house with the blood.
Reba basenteri karaba yantaria. Hallelujah. Rebrada zondori kalibrada linda.
What a painful tale of love. What a sad tale of love.
Oh, shit.
My need.
Hello, Pastor Gabriel.
I know.
Mo ní kí n fi tó yín létí ni pé mi ò ní lè wá fún vigil lẹ́ni. No, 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 there's nothing. I'm just strong. If you know what I mean. Mo strong gan. Ẹ̀yin ẹ kàn fi tó àwọn elders létí. Then tó bá di bí 12 lóru, èmi náà dìde láti gbàdúrà to be with you in the spirit. Mo lọ pé Ọlọ́run máa gbàdúrà wa. Yeah, no, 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 no. You don't need to make it known to the church. Just tell the elders. Yeah, I'll be fine. Thank you.
It is well with you in Jesus' name. The unction to function, I decree it into your life in Jesus' name. Speak, you are a vessel unto honor. Ọlọ́run dẹ̀ máa lò yín fún ògo ẹ̀ lẹ́ni lágbára Ọlọ́run. Yeah, it is well with you. In the name of Jesus. Amen. Thank you, Jesus. Bàbá oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Re bàbá sinderi kalibra da zondolia. Jésù mi o, bàbá oníṣẹ́ àrà, you are indeed wonderful. Thank you, Jesus. Re brodo zondori kalibra da zindelia. Bàbá, ọba tó ń gbébi gíga tí kò fi àwọn tiẹ̀ sílẹ̀.
Daddy! Kò sí láyé yìí, láyé yìí o. Daddy! Ah, níbo ló wá wà? Ṣé mo fẹ́ kó ti rẹ àwọn lẹ́ẹ̀kan ni? Kí wọ́n ní reason tí wọ́n sí níbà? Daddy! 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 Ah. Daddy! Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ni sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa. Daddy! Ah, ẹ̀gbọ́n, fóònù mi dà. Àbí mo ló wá fẹ́ lọ? Ṣùgbọ́n lọ sọ pé níṣe ló ń rẹ̀ àwọn tó ń ṣe àwọn bákan bákan. Ṣé ni tó bá rẹ̀ máa ń jáde kúrò nílé ni? Ah, hello, Pastor Gabriel. Ẹ ra sà. Àmín Jésù. Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run wà pẹ̀lẹ́ yín náà sà. Ẹ ṣeun sà. Ẹ ah, wọ́n dẹ̀ ti wá ń feel, wọ́n ti ń feel better sà. Bẹ́ẹ̀ ni sà, wọ́n ti ń feel better sà. Yes sà, ṣé ẹ̀yin àti wọ́n ríra ni àbí àwọn ló ń pè yín? Àwọn ló pè yín fúnra wọn láti sọ fún yín pé ó rí àwọn díẹ̀ àbí? All right, all right, all right sir. Ẹ ṣeun sà, inú ẹ̀ túbọ̀ máa fọ̀rọ̀ wọn sínú àdúrà kẹ́mi àwọn wòlíì lè fún wọn ní okun àti agbára. Ẹ ṣeun sà, ó dàbọ̀ sà. Ah, níbo ni wọ́n fẹ́ wà báyìí? Message wọ́n lélẹ̀. Club?
Ṣe bọ́lọ́run lórí inú.
Club kẹ̀.
Ọlọ́run lóró dé o.
Bí mo ṣe ká ọkọ mi ní club pẹ̀lú oríṣiríṣi obìnrin nìyẹn, odidi pásítọ̀.
Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ̀ bàbá. Bàbá ló pè mí pé kí n padà. Mo sá ti padà sọ́dọ̀ rẹ̀. I'm back home. I'm back to you, Lord. You have been calling me to come.
Daddy.
Mommy.
Daddy.
Mommy.
Daddy. Inú òkùnkùn lẹwà tẹ́tí ń bẹ̀mí àwọn wòlíì wíjọ ni. Kí lè ń ṣe inú òkùnkùn? Ẹ́?
Mo ń bẹ Ọlọ́run nìkan ló ń darí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Ah, ah, ẹ wá ń tẹnu mọ́ pé ẹ ti padà, ẹ ti padà. Ń bó lẹ́sẹ̀ excursion lọ tẹ́lẹ̀. Ẹ wá fẹ́ máa bribe ẹ̀mí àwọn wòlíì, ẹ fẹ́ máa parọ́ fún ẹ. Ṣé ẹ ti gbàgbé pé òun ni arínúròde olùmọ̀ràn kan ni?
Ṣàánú fún mi, Olúwa, gẹ́gẹ́ bí ṣe ìfẹ́ rẹ̀.
Ah.
Wẹ̀ mí ní àwẹ̀mọ́ pẹ̀lú ìsopù.
Ah.
Jẹ́ kí n mọ́ ju ẹ̀gbọ́n òwú lọ.
Ẹ máa bọ̀, ẹ dìde kúrò ní òkùnkùn.
Ah, mọ̀mí, ẹ jẹ́ kí n wà báyìí.
Ẹ má wà báyìí, àwọn ò lè fi yín lẹ̀kẹ́ wà báyìí.
Mọ̀mí. Àpáta Jésù ni mo dúró lé.
Daddy, ẹ ká ẹ̀, Daddy, ẹ ká ẹ̀. On behalf of ẹ̀mí àwọn wòlíì, ẹ jọ̀ọ́ torí ẹ̀ka ẹ̀ acting yìí ti ń pọ̀ jù fẹ́mi tí mo jẹ́yàn ábẹ́lẹ̀ ń tà sí ẹ̀mí àwọn wòlíì.
I'm not acting.
You are not.
Lọ́wọ́ náà.
Ẹ máa bọ̀, ẹ dìde kúrò ní òkùnkùn, ẹ máa bọ̀ lórí iṣẹ́, dìde.
Ẹ má jẹ́ kí n dìde.
Ẹ dìde, ah ah, ẹ dìde.
Jésù ṣàánú mi ní gbogbo ọ̀nà mo ti ṣáko lọ. But I've come back, Lord. I'm sorry.
Ẹ máa bọ̀, ẹ já lọ gbàdúrà kábẹ́mi àwọn wòlíì sọ̀rọ̀. Ẹ dìde, ẹ dìde.
Sorry.
Ẹ dìde kúrò ní òkùnkùn. Ah, ẹ wá wà ní òkùnkùn, ẹ wá ń tàfà sínú ìmọ́lẹ̀. Bí wàá wọ yín bá kàn tiẹ̀ dọ̀tí yẹ kò ń ṣe inú ìdọ̀tí lẹ máa wà náà, ẹ̀ ní wà nínú òkùnkùn. Ẹ máa jáde síta gbangba kẹ́mi àwọn wòlíì tọwọ́ bọnú ayé yín ni. Ẹ àdúrà lẹ fẹ́ gbọ́, yẹ jẹ́ àgbàdúrà àbáyín tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ àní máa wọ ọwọ́ yín.
A lè gbàdúrà bá ìmúra yìí ò kì í ṣe ti Olúwa.
Kí ló dé?
Irun tẹ́ ṣe yìí ó jọ àwọn ọmọ Gásà.
Ó jọ àwọn kíni?
Àwọn ọmọ ayé.
Ó jọ àwọn ọmọ ayé.
Yẹ́rìngì náà, iṣẹ́ tí òòrò yìí ni, all these things. Jésù ò fi kọ́ wa bẹ́ẹ̀.
Dádì, ìmúra ẹ wo.
Irun yìí, kẹ́tì tí irun bí àwọn ọmọ ìtàn ayé.
Dádì, dádì, ẹ̀ka ẹ̀. Òkè nísìnyí lẹ fẹ́ sọ̀rọ̀ ayé di pí Ọlọ́run. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tọ́lọ́run like. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tọ́lọ́run, ẹ mọ̀ àwọn tó máa wọ̀jọba ọ̀run. Ẹ̀yin lẹ mọ̀ irú aṣọ tẹ́mi àwọn wòlíì fọwọ́ sí. Ẹ̀yin lẹ mọ̀ irú àwọn irun tẹ́mi àwọn wòlíì fọ. Ẹ̀yin lẹ metí tó fẹ́ jábọ́ àbí òkè ẹ fẹ́ máa gbàdájọ́ ṣe lẹ́wọ́ lọ́wọ́ ẹ̀mí àwọn wòlíì. Ah, ẹ wà. Ṣé irú àwọn nǹkan tẹ máa ń like kan leléyìí ni? Is this not the type of hair that you like? No be the type of clothes be this? Ah.
Oh, Jesus.
Ó wá tó stage sí ẹ wá nǹkan complain pé irú aṣọ báyìí ò kò lọ pẹ̀lú lànà Kristi Jésù. Ṣé ẹ̀yin ni Kristi Jésù ni?
Ah! Jésù gbà mí. Rẹ bàbá sọ̀tọ̀rí kárí.
Ẹ káì. Ẹ káì.
Mo ti ṣàkó lọ mú padà wálé ní.
Ah, dádì.
Nípa orí ọ̀fẹ́ Jésù Kristi, ó ní wípé ọmọ padà wálé mi yóò sì fi àmì òróró mi mo fi yàn ó fi dá ọ padà sí agbo ìgbàlà mi.
Dádì, ẹ káì. Ẹ káì. Ẹ ṣánko lọ, jungle lẹ́yìn ṣán lọ. Ìrìn àjò tẹ́ lọ yẹn ó lọ fàáfàá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, jungle lẹ ṣán lọ. Ẹ wá sọ pé ẹ̀yin kan ọmọ ọmọ lẹ́yìn ìyàbọ̀ ọmọ sọ̀ tó ń kó pọ́npọ́n báyẹn. Dádì, ẹ wọ ẹjá gbàdúrà jàre. Kẹ́mi àwọn wòlíì lè tètè fọwọ́ tọ́ yín. Ẹ díjú yẹn, ẹjá gbàdúrà. Ogun èṣù tó bá wọlé, àdúrà láfíà lè dànù. Ogun èṣù tó bá fẹ́ wọlé, àdúrà láfíà lè. Ogun aṣẹ́wó tó bá fẹ́ wọlé, àdúrà láfíà lè. Ogun ṣìnà tó. Dádì, ẹ máa máa dáhùn ni. Tí bá ṣe ń kọrin yẹn, ẹ máa kì mí lẹ́yìn ni. Ṣé bí màá wọ́n rìn yín náà?
Bẹ́ẹ̀ ni pé fi mi ṣẹlẹ́yà ni.
Ah, fi ń ṣẹlẹ́yà kẹ̀. Dádì, ẹ díjú, ẹ já gbàdúrà. Àdúrà láfíà lè dànù o. Dádì, ẹ kọrin. Ah, àdúrà láfíà lè dànù o. Àdúrà láfíà lè.
Mo fọkàn kọ.
Ẹ má fọkàn kọ, ìtanikẹ́ kọ́ sí. Ọkọ̀ kọ́ lẹ fi dáràn. Ọkọ̀ kọ́ lẹ fi ṣẹ̀ṣẹ̀ mi àwọn wòlíì. Ìta lẹ ti ṣe ara yín ló ṣe.
Why tẹ́lẹ̀ dàbí Ruth nínú Bible?
Dádì, ẹ fi Ruth lé, orúkọ mi ṣe Ruth.
Tó support ọkọ, ìwọ ọkọ tó kú, ó tó support ìyá ọkọ ẹ. Why can't you just be like Ruth and support my ministry? Kẹ́gbà mi máa ṣiṣẹ́ mi. Kẹ́ mọ̀ wípé ó ní àwẹ̀ mi, aṣọ mi yóò mọ yóò sì fún la.
Dádì, ẹ káì, ẹ káì. On behalf of ẹ̀mí àwọn wòlíì, ẹ stop àwọn ìwà àrékèrèké tẹ́ ń wù yìí. Mi ṣeré o. Ẹ stop àwọn ìwà àrékèrèké tẹ́ ń wù yìí.
Acting, ó
Ẹ díjú, ẹ jẹ́ ká gbàdúrà. Àdúrà láfíà lè dànù o. Àdúrà láfíà, ogun ṣìnà tó fẹ́ wọlé. Àdúrà láfíà, ogun aṣẹ́wó tó fẹ́ wọlé. Àdúrà láfíà, ok, ogun klọ́ọ̀bù tó fẹ́ wọlé. Àdúrà láfíà lé. Ogun mínísíkẹ̀tì tó fẹ́ wọlé. Àdúrà láfíà lé. Ogun aṣẹ́wó tó fẹ́ wọlé. Ogun ṣìnà tó fẹ́ wọlé. Ogun kí lẹ tún ṣe yẹn náà, ẹ sọ kí má bá yín fi sínú àdúrà. Báwo lẹ ṣe nímọ̀ àwọn ìwà tẹ́ ń wù? Ẹ báwọn nǹkan tẹ́ ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún nìyẹn. Ẹ jẹ́wọ́ òbùn ká dáṣọrọ yín. Calm down, daddy, ẹ calm down. Mo ti rí pé bóyá ibi tí prayer point mi ń lọ yẹn like ẹ, but kò sí wàhálà, no problem, no problem, no problem. Ẹ gbàdúrà báyìí. Ẹ gbàdúrà tẹ́ ẹ bá ti láì mo ń lìdí àdúrà lọ, bẹ́ẹ̀ mi Ọlọ́run dẹ̀ ṣe darí mi nìyẹn. Ẹ gbàdúrà.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mímọ́ mímọ́ nínú ọlá ńlá, rí ebrada sọ̀tọ̀rí kálíbrada sèǹtẹ̀lẹ́à.
Ẹ̀mí àwọn wòlíì oníṣẹ́ ìyanu.
Àmín Jésù.
Ọlọ́run o!
Àmín Jésù. Ẹ ẹ̀mí o.
Mọ́mí, ẹ má fìdí dínà àdúrà.
Ah, irọ́, ẹ máa gbàdúrà lọ, ẹ máa gbàdúrà lọ.
Má fìdí dínà àdúrà.
Àmín Jésù.
This is pure distraction to the spirit of God.
Irọ́, ẹ concentrate, àwọn nǹkan tó yẹ, àwọn nǹkan tó mú yín máa ṣìnà nìyẹn. Nǹkan tẹ́ fi ń ṣègbè lọ nìyẹn.
Mọ́mí,
Ẹ lè rí kẹ́ mójú yín kúrò. À ń fún yín ní practice ara ni.
ọpọlọ mi ò lè ṣí pẹ̀lú nǹkan tó wà wájú mi.
Dádì, ogun èṣù yẹn wà lára obìnrin. Ẹ kẹ̀ ní láti mọ bó ṣe máa fi àdúrà, àwẹ̀ àti àdúrà lẹ́ máa fi gbọ̀n bọ́ta. Ogun èṣù tó ń sọ leléyìí. Dádì, ẹ ṣubú.
A victim of love, don't
Ah, bàbá!
Àmín Jésù, ẹ ṣàdúrà.
share laughing.
Ogun tó lele jọjọ́ orí mi lọ.
Àmín Jésù, ẹ ti rí nǹkan tá à ń sọ ni.
Victim of circumstances might not wait to tell it.
Ẹ ti rí nǹkan tá à ń sọ ni. Nǹkan tó ń ṣì yín lọ́nà lélẹ̀ tó ń dàpè mọ́ yín lọ́wọ́.
Ah!
Ẹ wá ń bí ẹ dìímú báyìí kẹ́dẹ̀ máa fọkàn gbàdúrà lọ.
Ayé gbẹ̀san
Àmín Jésù, ẹ má fún mi.
Mo gbá mú o, Jésù o.
Ah ah. Ó ní kí ni?
ayé gbẹ̀san.
Yes ma.
And until we all get it,
Ọlákúnlé sọ pé iṣẹ́ èṣù ni.
let's keep holding to
Ah ah. Ah, iṣẹ́ èṣù.
until
Èèbọ̀ ẹ dúró náà. Kí ló táwọn èèyàn láì kọ́ máa parọ́ mọ́ èṣù gangan náà? Ẹ́ bẹ́ẹ̀ lọmọ ọlọ́mọ ò sí bíbá yìí láti defend rẹ̀. Ah, ojú èṣù máa wà ráre ibi tá a bá dé yìí.
Modúpẹ́, calm down. Kí ni nǹkan tó mean by pé àwọn èèyàn like láti máa parọ́ mọ́ èṣù? Kí ló túmọ̀ sí?
Ẹ kú lé o. Yé, ah, ó rẹ̀ mí bàjẹ́ bàjẹ́. Ẹ kú lé, baby. Ah, ah, baby, ṣe bí ẹ̀yin là ń kí. Alẹ́ kú lé, baby.
Ẹ káàbọ̀. Báwo lòde ṣóde dùn?
Ah, ṣé rí torí mi ò rí pé òde dùn.
Mo rí.
Ah, òde yẹn dùn bàjẹ́. Ọmọ tó fọ́ ni. Bí mo ṣe ní kí n gbé báàgì mi báyìí, K1 bá dé.
Ah!
Tó wá fọ́ níbẹ̀, baby, àṣẹ K1 mọ́ mi. Yéè!
Bọ̀ orí ò lè wú kó náwó láéláé.
Níbo mo náwó débi pé wọ́n á gbọ́ Adébímpé lọ́wọ́ ẹ̀ ló wà áyá jẹ ń bá ń lẹ̀ mí wọ́n má jẹ́ náwó tó àlọ́ àmọ́ olóṣì lọ́mọ olówó yìí ó kàn ń lẹ̀ mọ́ báyìí, ó ń lẹ̀ mọ́ mi báyìí. Mo kàn gbóhùn òkè ni àti lu àlùjọ aya jẹ ǹdọ́ni yóò aya jẹ. Ah, orí mi wú débi pé òrà láti joint account wa.
Mo rí.
Ah, dowó tí mi ò fẹ́ tọwọ́ bọ̀.
Mo rí pé o ti ń ná. O tọwọ́ bọ̀.
Bébí mo tọwọ́ bọ̀.
Mo rí pé o ti ń ná ọjọ́ ọ̀la wa lénìí. Ah! Future wa ló ń ná díẹ̀díẹ̀ yẹn, bórí ẹ̀ ṣe wú. Ẹtí ọdún náà kò ní kọ́ lálùjọ bí sísì fún.
Jàre.
Ẹ lọ lójó bí sísì fún.
Ah, níbo bí mo ṣe ṣe lélẹ̀.
Ọtún yẹn náà fún ẹ. Ìgbà ẹni máa fi gba last 500 tó náà yẹn bẹ́ẹ̀lì yẹn o.
Yéé!
Ah, mo rí náà.
Ọlọ́run, ọmọ olówó yẹn kò ní dáa fún.
Bó ṣe ń wọlé mo rí inú email pé o ti ná ọjọ́ ọ̀la wa lénìí. Kò sí problem. Kò sí problem.
Baby, owó yìí ni máa ẹ drop fídíò yẹn fún mi.
No, no, ah no. Sori bó no. Wà á lè fi sí Facebook.
Ọlọ́run, bí fídíò yẹn ṣe dùn tó, kò ń ṣe kó má yè ní bíi comment bíi 6,000 ní 2 minutes.
Okay.
Ọlọ́run, ó dùn gan.
Mo rí pé ojú ogun ti
Wàláì. Ah, ó àwọn patí bẹ́ẹ̀ yẹn, ó dáa kéèyàn máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Adébímpé. Adébímpé.
Baby,
Yorùbá bọ̀, wọ́n ní tójú bá ń ṣe ìpín, ó máa ń dà ká yọ ká fi hàn ojú.
àṣà.
Thank you. Ṣé o gbogbo excessiveness ẹ mò ń kọ́ bẹ́ẹ̀, mò ń pè ẹ́, mo sọ fún ẹ. You are always to the extreme.
I'm doing well, sir.
Mo ń sọ fún ẹ, mò ń kọ́ bẹ́ẹ̀, o ò gbọ́. O ṣáà ṣe bálabàla, o ṣe falafolo. O sọ̀rọ̀ ẹ láfẹ́fẹ́ yẹ gbogbo àgbáyé. Irú ẹ lọ náwó tó lè máa yẹ filé sí. Tó mọ ṣe nǹkan tí mò ń go through kí tó kówó jọ. Ó wá ń ná. Máa ná o. Ná ẹ̀rín ìní ẹkún ọ̀la ni. Wàá ná dáadáa tó bá tó stage kan wàá wish kò lè ná. Ṣùgbọ́n ọ̀gùn èmi ò ní kó má nà farabalẹ̀ ná tó bá dọ̀la pàṣọ náà lè kọ́ra àbí Òṣùpá lọ́bẹ̀ náà àti kéwọn àbí màláìka tún lọ bó káàdì fáwọn náà máa ná nìṣó wàá rí ṣé tó bá náà ní gbọ́ ó náà ní gbọ́ wàá bá èmi náà bẹ́ẹ̀ mo pàlù fún ẹ.
Baby, owó yìí ni mo kò dé kò rí bó ṣe rò ó. Baby,
Torí tó bá tún dé mẹ́rin tó bá fẹ́ yẹn wọ́n gbá ẹnu ẹ mọ̀ kí mi gbá ẹ rí rárá o.
kí ni mo wá tún ṣe, baby?
Somebody just come talk about it.
Bóyá kò gbà ẹ tó kù gan kó tẹ̀sẹ̀ sí k1.
Ṣé baby wa ń bínú
Ó lọ lórí Adébíyẹ lókè.
lórí kíni? Ń dẹ̀ fi pọ́n wa lé ni o, fún fámìlì wa ni o.
So many come around, there's some gist. I mean, just about
Nǹkan tó máa ń bínú sí.
Mo ń gbọ́ tó sọ, mo ń gbọ́ tó sọ, mo ń tó sọ, mo ń
Ọmọ ìdá.
Right now I know better.
gbọ́ o, mo ń gbọ́ ẹ kárakára o, mo tó máa sọ o.
I know they sọ̀rọ̀ fún ní, orí yóò sọ̀rọ̀ fọ́lá o.
Ó ti dà. Wọ́n.
Ẹ Send the file ẹ̀ sí mi, let me go through it. Mi lè approve it for the fact pé kìíní ẹ yà ẹ bá wọn ṣe business rí inú mi pé kí ẹ náà má tó wá fi sense. You know what? Forward ẹ̀ sí email mi tó bá di treat ẹ̀ tó máa get back sí ẹ. All right, my love.
Mi tiẹ̀ mọ̀ pé bí lò wà.
Ibi mo wà, mo ń one or two calls, network yẹn fluctuate mi.
Wo, o lè má ti jí lọ́la tí máa fi jí jáde.
Uploader.
Party tí mo sọ fún ẹ yẹn náà l'Àbújá ọlá nì.
Àti wo ló sọ fún tó l'Àbújá? Ṣé o gbà pé mo sọ fún ẹ pé cousin mi ń ṣe wedding and we have to be there Friday, Saturday, we come back on Sunday?
Baby, party yín yẹn mọ̀ pé èmi ò lè lọ rú ẹ̀. Ah, party tí mò ń lọ ìṣó mọ̀ ni. Ah, Sanni ló ń bọ̀ wá kan rẹ̀. Aṣọ tá mú 400K ni. Gold gan amú kankan náà. So mi ò lè lọ party yín.
No, hold on, hold on, slow down.
Má stress.
Slow down, listen. Àwọn àna ẹ̀ ń ṣe party olóòlè lọ náà mú party kan. What is going on with you? Àwọn tá a jọ wá dọ̀bálẹ̀ tá a kó ṣùkú ogun ara wá tọrọ ẹ̀. Ó wá lóòlè lọ. Look, wọn bá pè kọjá Sànní kọ́ pé any other person. I don't care. Yeah.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́. So family function máa override outside the function ni. Ibo ló ti gbọ́ dé tíyàn fẹ̀dẹ́lẹ̀ tó ń tún ẹ̀dẹ́ ṣe?
Kí wá ní ìsìn?
Tó bá kò lẹ́dẹ̀ ẹ̀dẹ̀ kọ́ ló ń bọ̀ ni.
Kí ló lé nú ẹ̀?
Ah, look, èmi ò ń lè dá lọ́wọ́, ó mọ̀ pé mi ò like party. Tí bá rí ẹ̀mẹ́ náà máa gbéra, máa rẹ́ni fi kúnra ló máa ṣe work, ó dẹ̀ ń sọ
Ṣé dá lọ ló ń ṣe ẹ́ látàárọ̀? Káì, ìyẹn ò ṣe nǹkan tó le. Àmọ̀ pé lè tẹ̀lé ẹ̀.
Àmọ̀ pé tẹ̀lé lọ bọ̀.
Àmọ̀ pé tí bá ti wọṣọ fún tọ́kù ṣe fine makeup, wájú bóyá máa dùn lẹ́gbẹ̀ẹ́. Ṣèbẹ́ni tí wọ́n kọ́ máa mú dání ló nídìí.
Jọ gbọ́n nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀, listen to yourself. Ká mọ̀ pé tẹ̀lé mi lọ party family mi tọ́lẹ̀ mọ̀ ìyàwó tí mo gbé sílẹ̀. Jọ́ bó máa ní mo ti rá mọ̀ pé some of them have been here, wọ́n dẹ̀ ní pé wọ́n mọ ọ̀dọ̀ mi ni.
Kò ní mí ní àṣọmọdò ìṣèyàn ni. Ọmọ tó yẹ pé tèmi bá múra fún, wọ́n jẹ́ múra fún tán.
Look, ó múra fún, ó múra fún. I have the final verdict. Kò lè ṣe ọ̀rọ̀ give and take. Èmi àti ẹlájọ́ lọ party family mi, that's the final.
Bébí àní lè jọ family yín yẹn. Àní lè jọ lọ.
Mo ti sọ tèmi àjọ lọ ni ẹ lọ. Ah, tí ìpàdé náà sọ, bá dùn láti conclude o.
Wo àmọ̀ pé máa tẹ̀lé ẹ baby.
Àmọ̀ pé wo ló ń tẹ̀lé ẹ? Mo náà pé tẹ̀lé ẹ lọ. Oh, sorry, not you.
Olúwa mi, afúnlóúnjẹ mọ́ wo bẹ̀, kábíyèsí, òròfọ́ tó fẹ́ sá.
Máa fọ mọ́tò yìí láàárọ̀ kí láàrin.
Olúwa mi, ọlá yín náà ni mo ní sáré bó gbogbo ẹ̀ kí n bò.
Ọ̀yẹ́ ni mò ń gbé jáde.
Kí ni lè ta lélẹ̀? Olúwa mi, ọbẹ̀ àgbà mi ni. Ẹrú náà máa ń ṣe bí ọmọ ọba, ẹrú náà máa ń ṣe bí olórí. Dákúta ń kásọ sí Ọlọ́run, sáà ń wáìnì mi inú ilé yìí.
Abọ́lé ìbùkún ni ẹ̀yìn.
Yeah, you don't do that beside me. You don't say that. Oríyàn pẹ̀lú mi ò lọ́mọ ẹrú, pèmí náà lẹ́rú.
Olúwa mi, tí mo fẹ́ kú ni.
Ẹ̀kan tó ń pè mí náà nìyẹn.
Ṣùgbọ́n ẹ̀rí kíní yìí tó náà.
Shush, I'm talking, ó fún mi lánsà. Kí ló yẹ tó ń ṣe bẹ́ẹ̀ nípa omi newspaper? Kí ló ṣe? Olùfẹ́ fi máa bẹ̀rẹ̀ dáadáa yẹn. Àyákò ẹ̀ gan o, mo ń sọ̀rọ̀ tún ṣe tún ní. Òpònú aláìnílàákàyà fọ́ fún mi àmúdá. Máa ti kíbọ̀ òun ẹ̀ máa start ẹ̀, ó máa dún lọ́jọ́ alẹ́ ni. Shit gate! Ọ̀dẹ̀, òkìní ọ̀hún, dàgìní dọ́rọ̀ ara. Babe, I'm sorry, but next time you just shush. Ó ní àti dá lóhùn. Ṣe rádaràda òṣì kí a máa rojọ́ tí ò kàn lápá kan lẹ́sẹ̀.
Ìyàwó mi, ọ̀rọ̀ ń tóbi títí káfọ̀ bẹ́ẹ̀ bù.
Bàbá ọkọ mi, ẹ sọ ń tẹ fẹ́ sọ. Ṣé mọ̀ pé mò ń jáde? Bẹ́ẹ̀ ṣe dé, ẹ mọ̀ pé tóbi lọ́wọ́ mi gan. Òun ló jẹ́ kí n relax, kí n lè gbọ́ nǹkan tẹ fẹ́ sọ. Ẹ sọ nǹkan tẹ máa sọ nù.
Aṣọ àpọ́nlé tí yín náà ní fàyà. Ẹ̀gbọ́n mi ṣẹ̀yìn.
Baby, kí ló ṣe? Tó bá tiẹ̀ wá ṣẹ́ mi, èwo ń ti yín ṣẹ́yìn ní mouthpiece? Ẹ jọ̀ọ́ sọ nǹkan tó bá ṣe. Ẹ baby, o gbọ́ kí ló ṣe?
O ò tí sọ ni. O rí pé o gọ̀. O gọ̀ síra ẹ̀. Tó bá dẹ̀ máa sọ, máa ní kò sí nǹkan tó lè face, kò sí nǹkan tó lè sọ. Ọ̀rọ̀ kí tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù. Òun ló débí ló ń gbé tọ́ mi.
Kí n sọ?
So o lè sọ fún directly, ṣé ó ń bẹ̀rù ìyàwó mi ni?
Kí ni nǹkan náà?
Ìyàwó, kí n sọ? Ẹ̀gbọ́n mi ti fọmọ ọ̀dọ̀ yín lóyún.
Àní plenty dey sup. Mẹ́wàá dey sup o. Níta ayé.
Oní?
Baby, bàbá ọkọ mi ẹ̀ ń lọ ni.
Mo ti sọ fún ẹ face warrant.
Oní?
Ẹ face warrant yín.
Wá baby, bàbá ọkọ mi.
Oní? Hello?
Wá baby.
Ọ̀gbẹ́ni ò jẹ́ fi sílẹ̀.
Sọ nǹkan sí nǹkan tó sọ yẹn. Kí ni nǹkan tó ń sọ?
Ṣé tó ń sọ ń sìn?
Ó jẹ́ tí síbẹ̀ lọ́kàn fọ̀ díẹ̀.
Ẹ dúró dáadáa baby, kí ló ṣe ẹ́?
You see, Sometimes in life, àwọn nǹkan kan wà tó máa ń kọjá òye àti agbára ẹ̀dá.
Ẹ ní kí ni?
Ọ̀kan ló máa yẹ ká dé tó kọjá òye àti agbára wa ni. You see, sórí ìwọ ló ní kí n máa imagine pé kí ìgbà tí wọ́n ráyè tó yẹ pé party lè ní afẹ́fẹ́ yẹn lọ́la, ó ní kí n máa imagine pé bí ìyàwó mi lòun ṣe jẹ́. So from imagination yẹn, mi mọ̀ bí imagination ṣe gun tó gbégun staircase. Ok, kò wá dúró ní ẹnu ọ̀nà, imagination yẹn gbé sórí bẹ́ẹ̀dì wa. So mo wá imagine pé, ah, kí ló tún ṣẹlẹ̀? Imagination yẹn kémi àti ẹ oyè mo ṣàkọlù. So òun ló fi di pé bóyá ó ní oyún tó lóun ní.
O gbọ́ wọn kọlù ẹ.
Rárá, ọ̀gá ló sọ pé wọ́n rí ojú yín lójú mi ni.
In all honesty, the very day it happened, ìwọ ojú ẹ ni mo rí, ni mo imagine. Ìgbà tí mo sọ̀kalẹ̀ tọ́ mi pé, ah, ìwọ kọ́ o, kí orí kí tó da tọwọ́ mi lẹ̀, gbogbo orúkọ gbé, kí ni orúkọ mo sọ? Adébígbé, Adébígbé.
Yé, mo gbé.
You know, babe, má lọ tí gbé because wọ́n gbọ́ ráyè lé party lé ní party lọ́la, ìwọ ló ní kí n máa imagine. Mo dẹ̀ imagine tó mo dẹ̀ imagine. Wait, wait, farabalẹ̀, baby, ní sùúrù, má ṣe báyìí. Baby náà ni, baby ni mo jẹ́ sí ẹ. Ẹ tó bá ti ń gbé nǹkan sí lẹ́nu, baby ni.
O gbọ́ fún ẹ lóyún.
Nìṣó lókè, nìṣó lókè, tètè nìṣó lókè, tèmi yé mi, tètè nìṣó lókè, bóyá tètè nìṣó lókè, tètè nìṣó lókè lọ sí ẹkùn yàrá mi mọ́ rí. Tètè nìṣó lókè, ọ̀ní Farabalẹ̀, nǹkan tá a máa jọ sọ ni.
Baby, kí ló dánwò yẹn?
Nísù, nǹkan tá a máa jọ sọ ni. Kò lè tó bóyá mu yìí. Look, look, look. Ọ̀rọ̀ yìí ẹ̀kọ́ ìsìn kan ló máa ṣe gbélé jáde. Bá ń sọ fún ẹgbàá yẹn, ó ní pé òde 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 ní kinní kan. Bó jẹ́ múra sí pàṣẹ ló tún lọ. Ọ́fíìsì wọn náà ni. Èmi náà ń ṣe kí náà, ó fi kí sílẹ̀ náà. Ajá sóhun sọ ní kinní kan bébì. Ọlọ́run tó ṣe já ṣe tiẹ̀, orí ọmọ ló pọ̀ ọmọ wáyé. So wọ́n má rò tó rò yẹn. Bíbí pé ó ráyè ilé ọ̀dà. Gbígbé mi lè parọ́ fún ẹ. Ìbá jọ bóyá egun bẹ́ẹ̀ bí òye mi, bóyá di nǹkan tó di òye mi. Láàrin mi àti ẹ̀gbọ́n, mo imagine báyìí ni. Mo imagine pé ṣé ìnáwó ṣe ń ṣẹlẹ̀ báyìí ni. Ṣé àwọn mi ń béèrè bẹ́ẹ̀ bí tó béèrè lọ́mì ni? Ṣé mo ṣẹlẹ̀ fún yàrá? Mo imagine kan báyìí ni.
Jọ láàrin mi àti ẹ.
Ah, ó dà, má bínú. Má bínú, jẹ́ ká sọ pé ṣé èṣù ni.
Iṣẹ́ èṣù ni kí ni?
Òun ló mú mi kọlù. Èṣù ni.
Ah ah. Ah ah. Èṣù ègé. Ah, kí ló dé? Men has come.
Yes ma, men has come yẹn gangan ni o. Ẹ wo, olórí burúkú ló pọ̀ jù láàrin gbogbo àwọn ọkùnrin. Men has come.
Mo dúpẹ́, it's okay. Please just calm down. Calm down. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀? Gbogbo ẹ̀ pátápátá ló máa níyànjú. Àmọ́ tá a bá bá ẹran wí, dandan náà ni ká bẹ́ràn wí. Pẹ̀lú gbogbo nǹkan tí olúkálùkù yìí ti sọ sílẹ̀, kò sẹ́ni tí ò lẹ́bi tiẹ̀ o. Kò sí ẹni tí ò ní ẹ̀bi tiẹ̀. Pàápàá jùlọ ìwọ Bímpé. Ìwọ fúnra rẹ báyìí ló fi ọwọ́ ara ẹ tí ọkọ ẹ síta. Ìwọ ni. Ìwọ ni. Jayọ̀lá, kí ló dé tó ń ké? O ò tí ì sọ anything látàárọ̀.
Ẹ̀yin gbọ́rẹ́ mi lọ tún bá mi kéde.
Má ṣe o.
Rárá o, mo ń sunkún ara mi ni. Ọ̀rọ̀ ara mi ló ń gbomijé lójú mi. Believe àwọn ọ̀rẹ́ mi ni pé mi ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú ọkùnrin. Probably I'm tired of them. Bóyá ọ̀rọ̀ wọn ti sú mi.
Nǹkan táwa rò nìyẹn. Gbogbo wa náà la máa pọ̀ nífọ̀kùnrin, àbí?
Ah, ìwọ tá a rò pé bóyá ọ̀rọ̀ àwọn ọkùnrin ti sú ẹ àti pé bóyá àwọn gan fúnra ẹ ti sú àwọn ọkùnrin.
Kò rí bẹ́ẹ̀ o. Ìlàkọjá mi ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
Jayọ̀lá, ìgbà wo ni èmi àti ẹ bẹ̀rẹ̀ sí ní keep nǹkan fúnra wa? Hmm? O kò ní ká wá jókòó síbí báyìí látàárọ̀. You're waiting for the love of your life. Dúró, kí ló dé tó jẹ́ kí n mọ bọ̀bọ́ yìí before today? Why?
Ẹni tá a bá ń gbéyàwó bọ̀ wá bá kò máa ń garùn. And kó dẹ̀ lè níyì náà ni mo ṣe ní kó jẹ́ ká dúró dọjọ́ òní.
Níyì?
Of course.
For blood? Láì kì í ṣará àta.
Jọ, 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 jọ.
Ṣé ìwọ mọ̀ pé Yorùbá sọ pé ẹni tá a bá ń gbéyàwó bọ̀ wá bá kó máa ń garùn? And besides, mo fẹ́ jẹ́ kí kinní ikú ti work out, kémi àti Ire ká ti jọ mọ ibi tá a jọ ń lọ. Mi ò kàn lè tún wá introduce èèyàn sí ẹ tí màá tún wá sọ pé Adé gún o, Adé sọ pé òun ò tún gún mọ́ o, and I don't want that. But now, èmi àti Ire ti mọ̀ pé yes, we have a future together. A ti jọ sọ and things is going on fine. And so this is the right time láti meet Ire.
And are you sure about him?
Of course.
Sure nípa ẹ̀?
Of course, I do.
Kó má lọ dàbí ti.
Hello? Hello? Hello?
Sorry.
Please, I don't want to hear that.
Sorry, sorry. Má bínú.
Better. Má jẹ́ kí n fẹjọ́ ẹ̀sùn mọ́ sí.
Má bínú.
Yeah. Ẹ Ẹ má prophesy bad thing into my life.
Ẹ má bínú.
Oh my goodness. I'm fine. I'm fine.
Ọmọ mi. Hi. This must be Funsho.
Yeah, of course. My sister.
Yeah, hi. Ire, right?
Of course.
Uncle Ray, don't mind me. Nice to meet you.
Nice to meet you too.
Yeah.
Ẹ máa fine family.
Oh, of course.
Èmi làbúrò, àwọn lẹ̀gbọ́n mi. You can sit here.
No, no, no.
No, no, no. Ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara yín.
Jókòó jọ, àbúrò mi ni.
How are you, babe?
I'm fine.
Bó ṣe fine.
I miss you.
I miss you too, babes. Ah, ah. Ó pọ̀. So, ọmọ mi ò ṣe tìrí àná mi ń sìn. I'm gingered. We have to go out from this place. I'm going to take you guys out again. And then ọmọ bí tá à ń lọ lálẹ́ now.
Of course, yeah, now.
I don't know if your sister will be ready to go with us.
For sure. For sure. Okay. Ire sọ pé òun fẹ́ gbé wa jáde tá a bá ti kúrò níbí báyìí. Are you game?
Yes, now. Gbígbé yìí méjèèjì bá fa ìkarahun mi àtẹ.
Ìkara o. Má dá lóhùn, àtẹnu ni bó ṣe wà yẹn.
Now, outside, I love it. Italawa, baby. You know now.
Italawa, Italawa.
You know now, Baby. So, tá bá ti ń lọ sìn, I'll take you to one store tí ọ̀rẹ́ mi ṣẹ̀ṣẹ̀ fún ìyàwó ẹ̀.
Okay.
You know, she sells clothes and so I can buy a few things for you.
Oh, my baby, I love you.
I love you too. You know, babe, I told you I love everything about you.
Uh-huh.
Your skin color, your body, everything is banging.
Everything is banging, banging.
You know, absolutely.
Especially tó bá rárá lómi lára bíi tèmi báyìí, àbí?
Omi kọ́, iyẹ̀pẹ̀ ni.
No, no.
I beg
You should add more weight like me.
Eh, no, no, no. Ire is cool with my stature, right?
No, no. Actually, you're beautiful, but tó bá tún wá hard bíi tèmi báyìí, you know, ó mọ̀ kí mo ń sìn mo jọ.
No, tí má subtract ni, mi ò lè add, má subtract ni. Ah, baby, I love you.
You want? I'm going to buy another one for you.
Oh, thank you.
And I don't mind. I mean,
Ṣoṣàrí, mo sọ fún ẹ, mo sọ fún ẹ, my guy, Ire.
So, jẹ́ n kọ́ ẹ. You go down.
Okay.
Go down well. Just like this. Tó bá sì wà báyìí, wà wá ṣèdí ẹ̀ dáadáa.
Ó sọ pé game ló ń kọ́ mi, ó ń kọ́ mi kọ́.
Òun náà ni, ìwọ náà like ẹ̀. Wà wá.
Pray you're not a victim.
Ah, ó kọ̀ rí bẹ́ẹ̀, mo máa ń kọ́ àwọn èèyàn gan òun. Ah, máa ń kọ́ wọn, kò kọ̀ bọ́ sí mi lọ́wọ́ lé nínú. Mo máa ń kọ́ àwọn èèyàn gan.
Láàrin èmi àti ẹ̀ wọ́n play.
Ìwọ náà kọ́ tó mọ̀ ọ́ ṣe nìkan lélẹ̀. Kí ọkọ máa kọ́ yọ̀ máa. Kí ni? Ẹ̀hẹ́n, pẹ̀lẹ́.
Bá ṣìṣe báyìí, mo mọ̀ play jù ẹ.
Wàá lọlẹ̀ dáadáa. Wàá ṣe ẹ̀hẹ́n.
Jaiye.
Babe, I'm very sorry. Iṣẹ́ èṣù ni.
Okay, now I get it. But nǹkan kan miss láàrin kan. Nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀, Bímpé, where were you?
Well, that's an interesting question. Ń gbọ́, where was I?
Ó wà ń ranmú, ó dẹ̀ ń ranmú. Sọ̀rọ̀ now, where was she? Ìwọ ló lè mọ ibi tó wà, ó dẹ̀ sọ̀rọ̀. Ó wá pipe down, ó pipe down, ó pipe. Máa dá túùsì sí ẹ lára, máa fọ́kàn mọ́ ẹ lórí sísìn yìí o. Better start talking. Kí ni mò ń sìn?
Àṣà mi ń bẹ ẹyẹlé ẹ ṣeré. Ẹyẹlé ẹ ń yọ̀. Ẹyẹlé ò mọ̀ pé kú ló ń bòwò ṣeré. Babe, you were actually where I wanted to be.
Ọmọ yìí pọ̀fọ̀ níwájú yín mà. I'm not joking. Ọmọ yìí ṣe incantation sí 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 sí, kò ní ṣe mọ́ babaláwo. Ẹ dẹ̀ accept ẹ̀ dẹ̀ fọ́gùn mọ́ lórí mà.
Ẹ ṣáà ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Kí ni mo tó ń wọn mú sìn? Ó dẹ̀ ń fẹ́ mú wọn mú. Ṣó fẹ́ fi mú gbóògùn ni? Mi ò understand.
Ó dẹ̀ gbá kámú.
Kí ni kò ṣe? Ṣé kò para ẹ̀ ní? Wọ́n ní pé èèyàn jùyàn lọ gbọ̀nàgbọ̀nà, ó sọ pé mélòó náà fi jura wọn lọ. Ìwọ rí pé nǹkan tó ti fi jura wọn lọ yẹn ó ti fi hàn. Kékeré yẹn ṣó lè ríra lọ́jà ni?
Ẹ lo tó bá lè ríra lọ́jà wá lọ anywhere. Bó bá ríra lọ́rùn, kí ló ṣẹlẹ̀? Hello, the only thing tó máa ṣe ni pé nǹkan tó jẹ́ kí lady yẹn remain in the house, let me find solution sí, and that's all.
Kí ló jẹ́ kí lady yẹn remain in the house?
You asking me that? Oyún inú ẹ̀ ló jẹ́ kó remain in the house. You get rid of it.
You do wetin?
You get rid.
Ẹ̀mí àwọn wòlíì.
Kábíyèsí.
I am that I am.
Kábíyèsí.
Ajípọ̀jọ́ ikú dà.
Kábíyèsí.
Jésù Jayé mà ti ń ṣanko lọ. You want to get rid of what?
Of the pregnancy.
Bó ẹ dúró náà, kí ni kí wọ́n ṣe báyìí?
Kí ni ká wá ṣe báyìí tí wọn náà tẹ́wọ́ pẹ́ tó ń tẹ́wọ́ pẹ́? Ẹ́ òun tẹ́wọ́ pẹ́, òun tẹ́wọ́ pẹ́, òun ló ti bẹ̀rù inú ọ̀rọ̀ ayé ẹ̀ yìí. Adé ń sọ fún ẹ gbogbo gbà yẹn, gbogbo fasting and prayer tá a sọ pé kò ṣe, kò sí kankan nú ẹ̀ tó ṣe. Ńgbà yẹn ló máa sọ pé ló wà bẹ́ẹ̀ kan tó ń lọ. Ọ̀rẹ́ mi, inú ayé ẹ ti kú. Ṣọmọ kínú èèyàn kú ní tẹ̀mí, kó tún kú ní tara. Ìwọ tó yẹ kó jẹ́ umbrella fún ọkọ ẹ, inú ayé ọkọ ẹ kú, inú ayé tiwọn náà, umbrella ẹ wá ṣí dànù.
Ṣé Ọlọ́run lórí inú, Ọlọ́run ló ròde o. Everybody máa wà okay.
Ìyá gbà gbà kó mú gbogbo bó ṣe ń gbọ̀n gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀, òun mo ṣe fún ẹ lóògùn. Ṣebí òun náà ló ń complain, orí ń fọ́ ẹ, ẹ̀dọ̀ ń dùn ẹ, inú irú ẹ mú imported lélẹ̀, kò ń ṣe gbogbo àwọn tó lò tí ò ṣiṣẹ́ yẹn. Ó yá, mú mú, pẹ̀lẹ́, mú tán wàá mú tán ní má ẹ̀ kókó drop kan, mú tán, pẹ̀lẹ́. Ó sì kù, mú tó kù, mú tán. Jó délẹ̀, pẹ̀lẹ́, wàá rí pàrẹ̀ máa yára dáńsìn. Pẹ̀lẹ́, ó yá, lọ lie down sórí bẹ́ẹ̀ kó dánú délẹ̀. Pẹ̀lẹ́, wọlé.
Mo fẹ́ ṣe nǹkan wọn.
Okay.
Jẹ́ tí í síbẹ̀ lọ́kàn fọ̀ díẹ̀. What a painful day.
Pẹ̀lẹ́, rọra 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 gbẹ́sẹ̀, rọra, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, rọra, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ọ̀gá, kí ló dé, kí ló ṣe?
Kí ló ṣe? Lọ bá fọwọ́ mú lẹ́gbẹ̀ẹ́ yẹn, lọ sílẹ̀kùn mọ́tò, bá sílẹ̀kùn ẹ̀yẹ fún pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Sílẹ̀kùn ẹ̀yìn mọ́ lọ wájú ráì ọkùnrin ní ẹ̀yìn pẹ̀lẹ́, rọra ẹ̀yìn bá sílẹ̀kùn, pẹ̀lẹ́ rọra, lábùmọ̀ra, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọ̀gá, kí ló ó ti sí tán, kí ló ṣe?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ Rọra, wọlé wọlé, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mo mú lọ sọ́sọ́.
Pẹ̀lẹ́. Tó ti dákú tẹ́lẹ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, rọra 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 rọra, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Rọra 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 pẹ̀lẹ́.
Ṣẹ̀jẹ̀ ń tì.
Sígẹ̀tì ọ̀pọ̀lú.
Pẹ̀lẹ́.
Ah, ọ̀rẹ́, wàhálà ti wà. Wàhálà ti wà. Kí ló ṣẹlẹ̀? A ní pé kò fi nǹkan kékeré sí i. Ó lè gbọ́ nǹkan tó tó bẹ́ẹ̀, ó gbọ́ sínú oúnjẹ fọmọ lọ́mọ. Kékeré nìyẹn. Mo bí báyìí, I'm very sure àwọn family ọmọdé yẹn wọn ò ní take it easy pẹ̀lú ẹ. Tó o bá ti sìn ẹ́ dé bẹ̀bẹ̀ ẹ̀wọ̀n báyìí, wọn ò ní padà lẹ́yìn ẹ. Ah, nǹkan kékeré kékeré kékeré, òun gbọ́ kékeré mo ní kò fi sí, kì í ṣe púpọ̀.
Kékeré náà mo fi sí.
Kékeré ló dé hospital, kò sí wàhálà, mo ti gbọ́.
Ah, Ọlọ́run, ẹ̀mí àwọn wòlíì ò máa kú sùúrù o. Gbogbo ìdílé Jésè ò máa kú sùúrù o. Ah, tí kì bá ṣe pé kú sùúrù nírú Jayé yìí. Ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí Jayé ń sọ yìí. Jayé, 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 ìwọ ló máa advice ọmọ yìí lórí quality.
Ó wá ń bàjá sí lórí quantity. Ẹ níjọ́ kìíní ọ̀nà mo dẹ̀ ń sọ fẹ́yìn pípù yìí. Ẹ fi ọ̀rọ̀ yìí kó èmi àwọn wòlíì lọ́rùn. Ẹ fi kó èmi àwọn wòlíì lọ́rùn. Ẹ fi kọ́ lọ́rùn sí báyìí.
Ok, ṣé ojú ẹ̀ kọ́ lèmi ṣe ń sọ fún lọ́jọ́ ẹgbẹ́ kékeré ni kò fi sí? Ṣé mo ní kó gbọ́n sí?
Ó ní ìdí Kristi Jésù náà ayé ẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ìwà ọ̀run àpáàdì ó kún gbogbo gìgírísẹ̀ ẹ wo.
Ẹ wo èèyàn ọ̀rẹ́ mi, kí ni àwọn fẹ́ ṣe fún ẹ?
Ah, ó mà ṣe o Jésù, ó mà ṣe o. Ẹ má wò mí ràn. Tún ṣe ń béèrè advice kan lọ fún ẹ tó ṣì ń sún ẹ lọ sí bèbè ẹ̀wọ̀n ẹ. Ń gbọ́, ó ní kí ló ń fẹ́ ṣe.
Kí ló kí ni kí ni kí ni? Hello, ibi tó ti sọ pé màá pa ẹ́ wà, ibẹ̀ náà ni màá gbà ẹ́ wà. What is there? Ẹ fine, the deed has been done, ìyẹn ti ṣẹlẹ̀. Bó nǹkan tó kàn máa ṣe ni pé wọ́n kò dé excuse her for some time. Ah, ẹ wàá kọ̀ lọ fara sí síbì kan àbí ṣé ìyẹn hard láti ṣe? Ó fẹ́ jẹ́ tọ́ba yẹ wàá ṣẹ̀wọ̀n, ó fọ́ ni.
Kó lọ hide. Kó lọ hide. Kó lọ hide.
Kí ló fẹ́ ṣe?
Ah, Jésù! Jésù ọmọ Ọlọ́run.
Simple vacation ló máa lọ.
Ah, gbogbo ìdílé Jésè, gbogbo àwọn ẹ̀mí vacation ní ọ̀rọ̀ unplanned vacation tí ò kúrò lórúkọ Jésù, Olúwa máa fagilé. Ẹ̀wọ̀n lélẹ́yìn níwájú ọmọ rẹ, Jésù má jẹ́ òpẹ́ ń bẹ̀. Wọ́n máa ní kọ́ máa jẹ́ kéèyàn faṣọ pépé rògbò ọba Kristi Jésù, ọmọ ìdílé faṣọ pépé rògbò ọba Kristi Jésù. Ọlọ́run máa ṣàánú ẹ̀. Wọ́n máa ti ní kó lọ máa ṣe hide and seek. Gbogbo ìdílé Jésè, mo dẹ̀ mo bẹ̀bẹ̀ tó ń jọ yẹn. Mo lè fọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Mo lè ẹ̀mí àwọn wòlíì.
Ẹ lọ́rẹ̀ẹ́, má bother láti wá rárá. Wọ́n bí báyìí, àwọn family lady yìí, wọn ò take it easy pẹ̀lú ọkọ ẹ o. Wọn ò take it easy pẹ̀lú ẹ o. Tó bá ti lè wá bá ẹ̀wọ̀n straight ni, I'm very sure of that. Ẹ̀wọ̀n straight ni. Má bother láti wálé o. Ẹ̀hẹ́n. Ah, ó ṣe máa fara sí síbì kan ni now. Kò sí nǹkan tó máa ṣe, lọ fara pamọ́ síbì kan tí gbogbo ẹ máa fi calm down. Aha, ẹ ló má pe Jídé o. Má pe Jídé o. Tó bá pe Jídé, sọ máa trace number tó bá fi pe Jídé. Má pe Jídé o. Ẹ̀hẹ́n. Má pe Jídé o. Kò tiẹ̀ yé mi irú wàhálà tó kó rẹ̀ sí, kò tiẹ̀ yé mi gan pàápàá because ah, kò yé mi irú wàhálà tó kó rẹ̀ sí. All right darling, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, tiẹ̀ náà ni mò ń ṣe o, tiẹ̀ ni mò ń ṣe o, tiẹ̀ ni mò ń ṣe o. Mo wà lẹ́yìn anything tó bá ti ní kó pè mí. Tó ti gbọ́? All right, all right darling, go take care.
Ṣebí ohun ó bá rí ṣe yẹn ló máa rí o.
Ẹ̀yin lè máa wò ó. Ah, baby, ìwọ náà máa wò ó. Ṣáyà nìyẹn àbá àyà wò ó, àbáyọ tó sọ pé yàwó eléyìí wá yàwó nínú ilé ẹ̀ ni. Imagine tó bá jẹ́ pé obìnrin tó wà responsible, tó dẹ̀ jẹ́ pé ó fẹ́ padà wá sínú ilé ẹ̀, bí mo sọ pé máa má bother, ó máa insist pé òun fẹ́ padà wá ni. Ó máa ní náà mo fẹ́ wá bọ́ ọkọ mi ni, mo fẹ́ wá tolé mi ni. Ṣáyà gidi máa poison ọmọ ọlọ́mọ? Ìwọ náà ìmọ̀, ṣé obìnrin kan, ṣé òun ló máa kọ́ fẹ́yàwó lé ni tí àkọ́kọ́ sọ fún mi náà? Ṣé òun lóbìnrin àkọ́kọ́ tó máa kọ́kọ́ fẹ́yàwó lé tó kọ̀ jẹ́ pé kọ̀ all because ọkọ̀ ṣàṣe má ṣe? Imagine tó bá jẹ́ pé mi ní bébí, mi ò lè ṣe bẹ́ẹ̀ o. Even kó jẹ́ ọmọ márùn-ún ni, gbogbo nǹkan tó bá ṣe ló máa bá mi lára ọmọ. Babe, àtijọ́ sọ̀rọ̀ yìí náà. Èmi àti àtijọ́ sọ gbogbo ẹ̀ nínú mọ́tò, yóò bá àtijọ́ sọ the other day, àtijọ́ fara mọ́, àtijọ́ ṣe pé.
Jayé, hey, imú mà níkà ò tí ò jẹ́ agbóòrùn àṣebi.
Bóyá o lo nose mask.
Ah, hey, Ọlọ́run mà ló sọ pé bí mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ yẹn, kí n pe ọkọ mi, kí n jẹ́ kó mọ̀ pé wọ́n lè kú ẹ̀dá.
Yeah.
Ìwọ ló parọ́ fọ́kọ mi kékeré plan pọ́mọ ọ̀dọ́ kú. Ìwọ kan náà ló tún ní pé kí n fi poison sínú oúnjẹ ọmọ ọ̀dọ́ kó lè bóyún ẹ̀jẹ̀.
Madam, tó bá kó torí yẹn mo lóyún tó.
Mi ìpè ẹ̀sìn, ṣé mo sọ fún ẹ pé mi ò mọ̀ yẹn? Ọ̀rọ̀ lẹ́yìn ìyá máa wá sọ. Jayé burúkú yìí. Ha!
Hello, hello, hello. Ah, ah, mo tiẹ̀ like bẹ́ẹ̀ ṣe give and take láàrin ara yín. That's very nice. Kò sí wàhálà. But my dear, gbogbo akọ́tà la mọ̀ pọ́ ọmọdé yín lóyún. Daddy yìí wọ́n dẹ̀ fún lóyún, àbí bẹ́ẹ̀ kọ́?
Jọ gbé gbogbo ẹnu ẹ sàn.
Hello, jẹ́ kí n sọ fún ẹ, tí kì í bá ń ṣe pé mi àtẹ àjọ jẹ́ childhood friend ni, tó jẹ́ pé mo ti mọ̀ ẹ́ dáadáa, ó máa ń sọ tátàtàtàtàtà ọ̀rẹ́ ọ̀rọ̀ dálẹ́nu ẹ̀ ṣákárí.
Jọ gbé gbogbo ẹnu ẹ sàn.
Keep short.
O tún rẹ́nu sọ̀rọ̀.
Wọ́n ní kẹ́ bọ́ta, ẹ bọ́ta kú omi báyìí.
Gbé báàgì ẹ ìta.
Jọ dìde kúrò.
Ẹ bó Samuel Tajígbédà.
Gbé báàgì. Gbé báàgì ẹ.
ẹ wo wèrè tó kọ́ṣọ sí lọ́rùn. Fẹ́ máa sọ̀rọ̀ sí mi.
Ẹ bó ṣe rí. Jọ má pẹ́ gbé báàgì bó tẹ̀ ṣe sún mọ́.
Ọmọ ọ̀dọ́ ọlọ́kà. Ẹ lọ́mọ tí gbọ́.
Ó ń bí mi.
Ní sùúrù jọ.
Dìde, dìde.
Hello.
Ẹ ṣe ẹ bọ́.
Hello, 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 hello. Máa lọ. N bẹ sọ fún yín pé màá lọ. Àmọ́ ẹ baby mi, in case tẹ́yẹ̀ ò bá ké bí ẹyẹ mọ́nu lẹ́yìn, tọ́mọ ènìyàn bá kọ́ ọ tí ò bá fọhùn bí ọmọ ènìyàn mọ́, ṣùgbọ́n tí baby mi bá ṣì wà.
Gbọ́wọ́ wèrè sọ́kùn.
Ọ ṣáṣì ní nọ́mbà mi, baby mi. You can call my number. I love you.
Ah, baby. Baby.
Baby, ọ̀gá.
Jọ kó sì lọ. Ó sì lẹ́nu. Bó yẹ rí ẹ, àfi bíi ti wèrè. Ó ti da sweetheart, báyẹn kọ́ dalẹ̀ ìwà rú. Mo mọ̀ pé mo love ẹ̀mí ìfẹ́ ń ṣeré. Okùn ẹ̀mí ẹ̀ báyìí bíbáyìí ló wà. Tí tèmi ó wà níbi tiẹ̀. Mo pé mo love ẹ. Ẹ̀hẹ́, ìgbà yẹn wá ń kọ́, jọ sọ fún mi, ṣé bíbẹ́ wá lóògùn orí fífọ́?
Ó sọ bẹ́ẹ̀ mọ̀, tá a bá rí àdán, a máa ń fọ̀bẹ ṣẹ́bọ ni.
Tẹ gbẹ́nu ẹ sàn. Are you listening to yourself at all? Okay, ká sọ pé ìwọ àti àbúrò ẹ̀ wá láti ilé rẹ̀. Family yóò gbádùn tó ní pé family yìí gbádùn ni kò yẹ káàbúrò ẹ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ. Ó ti wá dà ẹ́, ó ti dà ẹ́ nìyẹn. Oh, ara àwọn ọ̀rẹ́ ẹ ló wáyé kí wọ́n ti máa yarọ́ burúkú àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ́ ìwọ ìka ènìyàn yìí. Ẹ wo, mo bọ̀. Ṣé wọ́n pé mo sọ fún yín níbẹ̀rẹ̀ pé ẹ̀jẹ̀ máa ṣòrí àmà fún apá tí bá já ìlú ẹ lórí, tí bá gbá ìlú ẹ lórí, ìwọ èèyàn burúkú yìí. Máa calm down torí yín, kẹ́jẹ́ kọ́ lọ ta sí yín lára.
Ẹ ní sùúrù, ẹjọ́ tó lọ, ẹ̀yin ladies, ẹ ní sùúrù, a lè resolve issue yìí báyìí, ẹ jọ̀ọ́, please just calm down. Ẹ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yìí?
Yes ma. Ṣé rí, àwọn méjèèjì lè máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, ọkọ máa tutọ́ burúkú síta. Yeah, there is so much going on and I'm going to talk.
Talk!
Please calm down. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Let's just resolve all these issues amicably, please. I beg you in the name of God, ẹ jọ̀ọ́.
No problem.
Thank you. Thank you.
Satanic vibes wà lára ẹ̀. Mo satanic vibes.
Wow. Seriously.
Satanic vibes.
Ah, ìwé yín ó fò ṣá. It's okay. Oh, it's okay. It's okay. It's okay. You said you have something to say.
Yes, ma'am.
Okay, please go ahead.
Ṣé rí ọmọ tó níwà ìwà ìdọ̀tí, satanic vibes ló wà nù ẹ̀.
Ohun táwọn náà ṣe fún mi, ó tó kí n báyé wọn jẹ́, nítorí àwọn gògó fúnra wọn mọ́ báyé mi jẹ́. Ọkùnrin tó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn tó yẹ kí n fi Ṣàdé orí, àwọn ni wọn ò jẹ́ kí n fẹ́ ẹ̀. Ni mo ṣe pinnu lọ́kàn mi wípé kò sẹ́nikẹ́ni tó máa níbùjókòó nínú gbogbo wa àfọjọ́ tí mo bá lọ́kọ, ó dìgbà náà káwọn náà tó ládé orí.
Jayéọlá Ọláyíwọlá, the anonymous blogger.
What did you just say?
Oh yeah.
The anonymous blogger?
She is the anonymous blogger, right?
Somebody just me, come talk about it.
Really?
No. Somebody come around, that's all
Ọ̀rẹ́ mi, ṣé bó ṣe máa wò mí ràn lélẹ̀ ni? Mo dẹ̀ ṣàánú mi, òpó lèmi wo lọ rèé.
Òpó múlẹ́rú mọ́jà lẹ́kàn pẹ̀lẹ́ dáadáa. Kí ló ṣe ẹ́? Agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀ rúùtù abọ́kọ kú. Kí ló ṣẹlẹ̀? Babe, ó dey calm down, ó dey ṣe sùúrù. And besides, mo sọ fún ẹ, mo ní àti báwọn family girl yìí sọ wọn náà máa gbowó, wọn náà máa gbowó, so go calm down. Why tó fi wá ń kó ọkàn ara ẹ sókè? Why? Kí ló ṣẹlẹ̀?
Ti miss ọkọ mi, mi ti miss Babájídé, at least kí n tiẹ̀ lọlé.
Pẹ̀lẹ́, mo ẹ̀ṣẹ̀ get ìṣòro ayé ẹ̀ gangan ni. Ẹ máa gbọ́ kàtìkàtì ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu. Ọkùnrin tó tẹ̀ give a damn about you, tó tẹ̀ kò tẹ̀ fẹ́ mọ́bí tó wà, kò fẹ́ mọ́bí tó sá lọ, kò fẹ́ mọ́bí tó gbà lọ.
Ìyẹn Babájídé.
Babájídé ẹ̀kọ́, Babájíwá ẹ̀ ni.
Imagine kọ́kọ́ ọkọ tó fẹ́ tó ń bọ tó ọkọ tó ń bọ kó máa fọmọ ọ̀dọ̀ lóyún. Ṣé yẹn jọrọ̀? Still kò tẹ̀ tó fẹ́ kí ẹ̀yìn mi tó wọ́n ọkọ ẹ̀ mú ṣọ̀pọ̀ ló máa sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n. Nǹkan tó sọ fún mi gangan ni mò ń sọ fún ẹ yẹn. Ó máa tẹ̀lé ẹ dé bèbè ẹ̀wọ̀n báyìí ni. Àánú ẹ̀ ń ṣe mí. Àánú ẹ̀ ń ṣe mí. Tèmi ṣe Ọlọ́run. Báwo kó má fọwọ́ kó má fi ẹ lọ́kàn balẹ̀. Bó mo fẹ́ ṣe, sorry. Mo fẹ́ oúnjẹ tí mo gbé kaná, ṣe máa jẹun. Ṣé o sì máa jẹun agbọ́kọ lórí? Ó jẹ. Ọmọ jẹ kó jẹ tèmi jóná. Pẹ̀lẹ́ o. Agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀. Mi tàtàtà mi tàtàtàtà.
Ìwọ lọ, ẹ́ báwo mo ṣe fẹ́ ṣọ́ra ayé mi sí bí ó mà ti sún mi ẹ̀dùn náà, àbí kí n sọ fún anonymous blogger yẹn ni? Ẹ gbà mí. Ah! Àbí Jayéọlá ni anonymous blogger? Yé Jayé, etí mi kọ́kọ́ ló máa gbélé.
Ọ̀rẹ́ mi, mò ń bọ̀ o.
You're not the victim. So much series of games that's been played.
Mo dúpẹ́, wo wàhálà ti wà o.
Just pray you're not the victim. A victim of love.
Ó wá ń dàbí ìgbà tó bá fẹ́ kí n jẹ́ kí ẹ̀rín ẹ̀yẹ kó di ìbànújẹ́. Ẹ̀mi ò ṣàgẹ́ ní ìbànújẹ́. Please let me understand.
Might not
Kò dẹ̀ ń sọ̀rọ̀ yìí o, your joke is becoming very expensive. Your joke is becoming way too expensive. Because tí kì bá ṣe pé níṣe ló ń joke ni, o lè sọ fún mi pé tẹ́gbọ́n mi gan bá ń rò gan, ìwọ gan fúnra ẹ̀ kò ń ṣe kó yẹ, níṣe ló yẹ kó máa bá wọn tún rò. Tó bá ń kọ́ báyìí, ó yẹ kó máa parẹ́ ni. Tó bá ṣe ń sọ síta, ó yẹ kó máa yí sọ ni.
But Mọ́dúpẹ́lá, kí ni big deal pé Ládì fẹ́ fẹ́ mi, mo dẹ̀ accept láti fẹ́ Ládì, a dẹ̀ ń plan pé bẹ́ẹ̀ ká ṣe wedding, mo dẹ̀ sọ fún ẹ, kí ni ò dá nínú ẹ̀?
Big deal wà ń bẹ̀.
Ṣé o?
Big deal gidi ni. Ah, ah. Ṣé bí àjọ mọ̀ pé kòròfo ni ẹ́, ilé ọmọ ẹ ti bàjẹ́ náà. So ó ṣe máa jẹ́ bọ̀dà Ládì ló fẹ́ fẹ́ àká ẹ̀ náà, stop.
Ẹ ṣó fẹ́ da mọ̀lẹ́bí wa rú ni? Níṣẹ́ kọ́ ló bí ẹ̀gbọ́n mi, ṣé kò yẹ kẹ́gbọ́n mi náà bímọ ni? Ká wá sọ pé bóyá ẹ̀gbọ́n mi kàn tiẹ̀ rí outside, kò mọ̀ nǹkan tó wà lẹ́yìn ìwé. Ìwọ gan fúnra ẹ̀, ṣé kò yẹ kó máa lé ẹ báyìí kó máa sá? Ẹ kí wà tí wọ́n kẹjọ máa ṣe Yẹmí my lover, kí wọ́n máa sáré káwọn máa lé ẹ kó máa bá ẹ. Ẹ àwọn wíta ìwé tó ń sìn òun sọ pé ṣé big deal wà ń bẹ̀? Á jẹ́ yóò láwọn máa níkà o. Jẹ́ yóò láwọn máa níkà, ìwọ yóò máa níbẹ̀rù Ọlọ́run o. Tó bá ipò níbẹ̀rù Ọlọ́run ni, you are supposed to put yourself in my shoes. Yeah, ipe báwo ni ẹ̀gbọ́n mi ṣe máa fẹ́ irú ìwọ báyìí tó máa fẹ́ tán kó fẹ́ o fẹ́ accept. Kí ni?
Ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbé sọ yẹn ṣe pọ̀ jù.
Ṣé kò ṣe kó má láwọn ọ̀rọ̀ kan tí kò yẹ kéèyàn take personal. Is it a lie?
Ìta gbangba la wà. Àwọn èèyàn ìta gbangba la wà.
Àní o ká ẹ̀.
Gbọ́ àwọn èèyàn gbọ́ wọn bí báyìí. Ẹ ti àpò ìta gbangba la wà.
Ìwọ ló gbé topic wá síta, ibi tó gbé wá láti sọ. No, let us face reality. Ẹ̀mí àwọn wòlíì jọ má bínú bàbá mi, jẹ́ sáré ṣẹ̀ díẹ̀, mò ń bọ̀ máa padà wá. Wọ́n, let me tell you something. Tá a bá yọ jẹ́ kúrò nínú Jésù, kí ló máa kù? Sọ̀rọ̀ sókè náà. Èṣù ló máa kù. Tó bá mọ̀ pé wàá fẹ́ rí èṣù yẹn, ṣé o mọ̀ pé tá a bá gbogbo jàlámíà àti gbogbo aṣọ àdúrà tí mò ń wọ̀ yìí, ọ̀rọ̀ burúkú ló kún ẹnu mi. Wo sórí Bíbélì ṣe wà yẹn, bí ìrè ṣe wà nù Bíbélì, bẹ́ẹ̀ náà ni ríre wà nù Bíbélì. Ìwọ ni kò mú kan o, ìzáyà kò fẹ́ kí n ṣúre fún ẹ, àbò fẹ́ kí n fi ẹ́ ré. Bó tó bá mọ̀ pé wàá fẹ́ kí n fi ẹ́ ré, ìrè pọ̀ nù Bíbélì o. Mo máa wùn ẹ́ lépè ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá jẹ́ gbogbo rubbish tó fẹ́ continue báyìí, mo máa ṣépè fún ẹ ni. Mo lè pọ̀fọ̀ lórí ẹ o, mi ṣeré o. Kí ni? Ẹ̀mí àwọn wòlíì ṣó lórí burúkú lọmọ yìí ni? Gbogbo ìdílé Jésè ṣọmọ yìí ń sin wọn yìí.
Sọ̀rọ̀ love là ń sọ ni.
Wo, mo máa gbé ìpè mi sílẹ̀ sìn, máa dẹ̀ ṣépè fún ẹ. As a matter of fact, mo máa fi ìpè mi, máa fi ṣépè fún ẹ, ó máa wọ́gbó lọ ni.
Ẹ ṣé wọ́n pé childlessness nìkan ni problem ẹ yẹ màá bẹ fi kún nísìnyí báyìí, ó máa rìn wọgbó lọ ni. Tó o bá ti lọ break up pẹ̀lú ẹ̀gbọ́n mi, kó o sọ fún pé you have medical, sọ fún pé o ò tí ready, sọ fún pé you want to remain single for life. Ṣòrí ìwọ̀n jẹ́ ìyẹn burúkú yẹn, olójú fìtí ní. Tó bá ti wá bí ẹ̀dá ẹ, ìwọ jẹ́ kí n àti wákàtí ìlọ́gbọ̀n kẹ́ break up. Òjò ìjì tó máa dà ní irú máa rọ̀ lórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì Jésù Kristi dànù wọn rú. Ọmọ burúkú lọmọ ilé ọmọ.
Bó ṣe sọ yẹn gangan ni kò ṣe ṣe. Ah, má lọ ṣe sí o. Ẹ̀sìn rè, ẹ̀sìn pro max ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi dúró dè mí. Kí ló máa ń ṣe yẹn gan sí?
Má ṣe o. Láwọn tó jẹ́ pé àìlèbímọ mi kò ṣe yín wọ́. Àìlèbímọ mi kò ṣe yín wọ́.
Ẹ pẹ̀lẹ́ máa, ẹ kú àtàárọ̀.
Ẹ kú jókòó máa.
Ọkọ mi dẹ̀ ní kí n má wá síbi iṣẹ́ lẹ́nu. Had I known, kí n ti gbọ́ràn sílẹ̀. What a day. What a wasted day. Ẹ̀yin náà ẹ kú ìjókòó. Ẹ kú àtàárọ̀.
Yes, ma.
Lẹ́yìn gbogbo àtótónu gbogbo yín látàárọ̀ pátápátá, lẹ́yìn gbogbo ìtàn oríṣiríṣi, ẹjọ́ oríṣiríṣi, wàhálà oríṣiríṣi, ogun oríṣiríṣi, ìjà oríṣiríṣi, mo sorry láti sọ fún yín pé mi ò ní lè ràn yín lọ́wọ́.
Ah.
Bẹ́ẹ̀ni. Ṣe rí ẹjọ́ yín, ó ti ga ju ẹ̀mí mi lọ. Mi ì mọ ibi tí mo ti lè bẹ̀rẹ̀, mi ò mọ ibi tí mo ti lè tọwọ́ bọ̀. So, mo máa sọ fún yín pé mo ti ṣetán for the day and I would like you girls to leave my office now.
Ah, yes ma. Ẹ tí gbọ́n nǹkan kan lẹ́ẹ̀ tí dán for the day. Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ àṣẹ bẹ̀rẹ̀ ni.
Ẹ Ẹ
Ọ̀rọ̀ pọ̀ lẹ̀. Yes ma.
Ìwọ yìí, ìwọ gangan, ojú mi wà lára ẹ látàárọ̀. Wò mí kó tún mi wò.
Okay ma.
Mi ò lálàáfíà o.
Ah.
Tí n bá sọ pé ha, ha ni mo máa ń fẹ́ kí ha jẹ́. Tí n bá sọ wípé bí, bí ni mo máa ń fẹ́ kí bí jẹ́ o. Wọn ń kọ̀rọ̀ sí mi lẹ́nu, wọn dẹ̀ kí n yí mi lóhùn padà. Wo gbogbo furukọ́kọ́ furukọ́kọ́ tó ń ṣe látàárọ̀, gbogbo ẹ̀ pátápátá ni mo rí o. Tí ò bá ń ṣe nǹkan tá a gbé dání, ṣẹ́ẹ̀tì tá a wọ̀ sọ́rùn àti iṣẹ́ tá à ń ṣe, mo sán lórí gidi gan ni o.
Oh wow.
Gbogbo wèrè ẹ yẹn á better kó o tètè ti bọnú àpamọ́ tó gbé wá yẹn, bí bẹ́ẹ̀ kọ́ ó máa kàn dínú yọ. Mo sọ fún ẹ, mo ní mo ti ṣetán for the day. I am closed for the day. Ṣé kí ti sápò ni? No, ṣé fẹ́ yà mí wèrè? No, ṣé fẹ́ bà tèmi jẹ́? Kí ló dé? Kí ni mo rà ń gbẹ́? Ah, ṣé ẹjọ́ wọn ṣe therapist ni mo jẹ́ therapist? Kí ló dé? Ẹ fẹ́ parí ni? Ṣé fẹ́ báyé mi jẹ́ ni? Pẹ̀lú gbogbo sórí òṣì rádaràdà tẹ kó kalẹ̀ látàárọ̀ tí ò lórí tí ò nírú tẹ́ ẹ̀ ṣe rádaràdà kiri láàrin ara yìí. Mo lè sọ pé ó ti tó gẹ́. Ah, kò tiẹ̀ ṣe pé mo close, mo ṣetán fún yín, mo ṣetán, ẹ má wà mí wá mọ́. I don't want to have anything to do with you girls again. Just leave my office. Leave my office. I have had enough of you girls. Leave my office.
Ah ah, yes ma. Ebi therapist ni, ẹ máa therapy wa ni. Ẹ bá ti tẹ.
Leave my
Ẹ ti ní pé tí ti ta. Odidi therapist therapy yín tì.
Apádà tẹ.
Ẹ.
Hello, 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 hello. Girls, get this into your skulls.
Èmi Jayọlá, tí mi ò bá ti settle down, tí mi ò tí lọ́kọ, tí mi ò tí ní home, tẹ bá ń gbúròó home, motherless home ni, kì í ṣe ilé ọkọ.
Ṣé náà dẹ̀ lélẹ̀? Ṣé o workout?
Òde ẹ̀ ń wò ó ní ṣó workout.
Ó gọ̀ ni. Ọmọ tó fẹ́ gba ní ẹ̀rú workout iwájú ẹ̀ ò dẹ̀ lè fà sẹ́yìn kó lu tiẹ̀ ta.
Ṣé kò kí wọ́n fanu ẹ̀?
Ṣé o ní làákàyè báyìí? Nígbà tí therapy wá, therapist yanjú therapy ẹ̀ tì. Ó rí pé ó máa wà therapeutic.
Hey, young lady.
Ma, Mo rò pé ká yanjú ẹ̀ wọ́n kọ́kọ́ ní. Ẹ jẹ́ wọ́ bàtà. Ẹ jẹ́ wọ́ ẹgbẹ́ màmá jẹ́. Ẹ má bínú mà. Iṣẹ́ therapy náà máa Iṣẹ́ therapy ẹ̀.
Get out! Get out! Get out!
I mean just about love.
MSP on the mix, baby.
Right now I know better. I know this sọ̀rọ̀ fún ní, orí yóò sọ̀rọ̀ fọ́lá o.